Ìbà Elédùmarè ọlọ́jọ́ ìní, iṣẹ́ tí mo mú wálé ní ó wà fún gbogbo àkọ́bí ọmọ tàbí olú ọmọ inú ìdílé. Ó lè má jẹ́ àkọ́bí, ṣùgbọ́n kó jẹ́ pé ìwọ ni a gbé ọwọ́ ẹ sókè jù, ṣùgbọ́n lójijì tí wọ́n fẹ́ fa ọwọ́ ẹ wálẹ̀ tàbí tí wọ́n ń lépa rẹ láti pa ẹ́. Ohun tó máa ṣe lélẹ́yìí: bá mi wá owó ẹyọ tí ò lújú, make sure wípé ó pé 20. Wà wá bá mi wá ìkódẹ ẹyọ kan ṣo péré pẹ̀lú ẹyin ìbílẹ̀, ẹyin ẹdìyẹ ìbílẹ̀, èyí tí wọ́n bá kọ́kọ́ yín ni o. Wàá make sure pé ẹyin ẹdìyẹ ìbílẹ̀ èyí tí wọ́n kọ́kọ́ yín, òun ló máa lò ó. Má ṣe mistake jọ, mo fọlọ́n bẹ́ẹ̀ o. Wàá lọ wá ìgbálẹ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ rà tí wọ́n ti fi gbálẹ̀ púpọ̀, tí ò tí lò ju ọjọ́ 3 péré lọ. Lè lọ́ra tuntun kó fi gbálẹ̀ fúnra ẹ fún bí ọjọ́ 3. Wàá wá mú gbogbo ẹnu ẹ̀, wàá gé sínú apẹ. Tó bá ti mú gbogbo ẹnu ẹ̀ tó gé sínú apẹ pẹ̀lú àwọn ìkódẹ àti owó ẹyọ tí ò lójú 20 yẹn, wàá wá ṣe àdúrà sí. Tó bá ti ṣàdúrà sí tán, wàá wá jò gbogbo nǹkan tó fẹ́ kọ́ lọ́n ṣe fún ẹ. Gbogbo ẹ̀dá tó fẹ́ gba orí lọ́wọ́ mi, tó fẹ́ gba ipò, tó fẹ́ gba kádàrá mi lọ, Elédùmarè gbà mí lọ́wọ́ wọn, ìṣẹ̀dá mi jà fún gbà mí lọ́wọ́ wọn. Tó bá ti ṣàdúrà yẹn tán, wàá wá jó. Tó bá ti jó tán, wàá lọ bá mi wá ògidì oyin. Ògidì oyin, wàá máa jí la ní àràárọ̀, wàá máa lá lẹ́ẹ̀kọ̀ọ̀kan lálẹ́ tó bá fẹ́ sùn, wàá máa lá lẹ́ẹ̀kọ̀ọ̀kan lóru, but ó gbọ́dọ̀ lá láàárọ̀ tó bá jí gbàrà kó tó sọ̀rọ̀ sẹ́nikẹ́ni. Orí ni mí, Èdùmàrè má jẹ́ ń dìrò lójijì. Lágbára Ọlọ́run, ọ̀nà ní dímú ẹ̀, wàá dèèyàn láyé. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú adúláwọ̀, ìtẹ̀síwájú ojúlówó àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Nọ́mbà tẹ́ máa pè mí sí: 08060683917. WhatsApp voice note ní kẹ́ ṣe, ẹ má pè mí direct o. Á ṣe é ṣe fún gbogbo wa lágbára Èdùmàrè.